Lọ sí ẹ lọ, Ọlọ́run wà pẹ̀lú ẹ o, má ṣe o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ṣàánú mi o, ojú ro mi o, ọmọ mi, ọmọ mi, ó dàbọ̀, ó dàbọ̀, ó bọ́lá ń ṣe o, rántí ilé o, má gbàgbé mi o, ó dàbọ̀, ó dàbọ̀.
Ó sì serious kó lọ náà. Ó kó pọ̀ lẹ́yìn kùlé jáde ọmọ dágà gàrí mi in about 6 months ní sí o máa ta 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 máa wú ta fi máa. Ó ń lọ náà, àgbàdo náà wà wà lẹ́gbẹ̀ẹ́, kò sí wàhálà.
David D sounds classic.
Young boy Vicky, ọmọ bàbá Maku, Fresh Day Gang, oh shit, I'm a champion.
Exclusive from NigerPray.com.
Entertainment. But the G on the mix.
Bàbá lókè ló ń ṣe, no be homo. Ojú ẹni máa là láyé yìí, ọmọ ya mi àrító. Some people go dey round you, dem go wan see you fall. Why o? Boy, my brother never lose their face, ṣó ti yé ẹ. Wetin go be go surely be, where I go reach, I go surely reach there o. 'Cause who God don bless, no man can curse o. Ah, I'm a champion, I'm a champion for life o. I'm a champion, I'm a champion for life o. Yeah, I'm a champion, I'm a champion for life o. I'm a champion, Olúwa ló gbé mi níjà. Yeah, I'm a champion, I'm a champion for life o. Ah, oh shit, yeah, yeah. Wọ́n sáré kó tán, kó tán, kó tán fún mi. Wọ́n sáré kó bàjẹ́, kó bàjẹ́ fún mi. Aláròpin níbo lẹ fi tolúwa sí ìbàjẹ́ ọmọ ènìyàn kò má dáṣẹ́ Olúwa dúró. Aláròpin níbo lẹ fi tolúwa sí ìbàjẹ́ ọmọ ènìyàn kò má dáṣẹ́ Olúwa dúró. Now we dey roll Gucci, roll the Prada, ẹ wá ń pariwo òjòrò. Ṣebí back then you no support, you dey hate on me. Now mo ti elevate like Ṣọlá mi dé pọ̀, mo ti gbanú, mo ti jẹun sókè. Ah, who God don bless, no man can curse o. Ah, aláròpin ẹ̀dá mo ti gbéra.
Exclusive from NigerPray.com.
I'm a champion, I'm a champion for life, oh. I'm a champion, I'm a champion for life, oh. Yeah, I'm a champion, I'm a champion for life, oh. I'm a champion, Olúwa ló gbé mi níjà. Yeah, I'm a champion, I'm a champion for life, oh. Ah, oh shit, oh na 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 na, eh. Majo, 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 mayo fanda, fanda, mayo, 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 ma tún ṣọpẹ́ o. Eh, everything don set for me, I go ṣọpẹ́, ṣọpẹ́. Oh na na na, baba lókè, I am grateful oh. Now look into my life, nothing wey I go do that to say thank you Lord oh, Lord oh. Ah, my own done better, mo ṣọpẹ́ o. Ah, I'm a champion, I'm a champion for life oh. I'm a champion, I'm a champion for life oh. Yeah, I'm a champion, I'm a champion for life oh. I'm a champion, Olúwa ló gbé mi níjà.
David D sounds classic.
Yeah, I'm a champion, I'm a champion for life oh. Ah, oh shit, yeah, yeah. I'm a champion, I'm a champion for life oh.
Best Global Entertainment.
I'm a champion, I'm a champion for life oh. Yeah, I'm a champion, I'm a champion for life oh.
But the G on the mix.
Young boy Vicky, ìlérí máa ṣẹ.
Exclusive from NigerPray.com.
Ó sátẹ̀ ń pa báyìí one time.
I'm a champion. I'm a champion for life. Oh, shit. What's money?